Dúró ná, kí làwọn oníròyìn ṣe ná? Kí ni àwọn oníròyìn, kí la ṣe fáwọn tó jẹ́ pé wọ́n fẹ́ràn láti máa kàn àwọn oníròyìn léèmọ̀, jẹ́ dandan wọ́n fẹ́ràn láti máa fìyà jẹ oníròyìn tàbí pé kí wọ́n tiẹ̀ máa jí oníròyìn gbé? Oníròyìn kan rèé tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ògùn. Ọ̀rọ̀ di bó bá lọ yà mí, ó di wàhálà, ó dogun dọdẹ, ó di ìkáyọ̀ òkè. Akọ́kọ́ dúró àrò títí pé bó la ṣe afẹ́ ṣe é. Ṣeun Ọdún Ẹ̀yẹ oníròyìn ni. Àwọn ajínigbé jí gbé. Bí wọ́n ṣe jí gbé ní òpin ọ̀sẹ̀ tó kọjá yìí tí wọ́n jí gbé níyẹn níjọ́ Thursday pẹ̀lú mọ́tò rẹ̀ Toyota Camry tó gbé ní nǹkan bí aago 8 fẹ́ lù ní ọwọ́ alẹ́, 8 fẹ́ lù ó kù ìṣẹ́jú 10, 7:50 p.m. Ọdún Ẹ̀yẹ òun ni ẹ pé wọ́n jí gbé nípa kànyàká ní ńgbà tó ń bọ̀ láti Ìjẹ̀bú Òde, ẹ̀ tó ń bọ̀ ní Ìjẹ̀bú Òde, tó ń bọ̀ láti ìlú Abẹ́òkúta lọ sí Ìjẹ̀bú Òde. Wọ́n jí gbé ní agbègbè ibi tí wọ́n ń pè ní Mobalùfọ̀n. Mobalùfọ̀n kí náà jí gbé tán sí báyìí? Ariwo sọ pé wàhálà dé, wàhálà dé o, bó la ìfẹ́ ṣe é. Akáṣe kò pẹ́ púpọ̀ náà bá pe ìyàwó. Wọ́n ní ìyàwó wá ń bí o, àwa ti jí ọkọ rẹ gbé o, ó dẹ̀ nílò láti wá san ₦30 million owó ìtúnisílẹ̀ ká tó lè bọ́ túlẹ̀ kó lè rọ́kọ ẹ, o nílò láti san owó yẹn. Ìyẹn ni ariwo tí wọ́n, ìyẹn ni ohun tí wọ́n sọ fún ìyàwó ńgbà tí wọ́n pè é. Ṣùgbọ́n bó la ṣe fẹ́ rí gbà padà ní ariwo, because ìjọba Nàìjíríà ní ọ̀rọ̀ owó yìí yóò jẹ́ kí àdínkù bá mímáa jí èèyàn gbé, àwọn tó kó òlù mi. Mo sọ, mo ní kò tí ì lè ṣiṣẹ́ àti débẹ̀, ṣé kò rí bẹ́ẹ̀ báyìí? Àlá àti débẹ̀, ṣé kò rí bẹ́ẹ̀? Nísìnyí wọ́n Ọdún Ẹ̀yẹ wọ́n jí gbé, nígbà jí gbé ń béèrè ₦30 million báyìí, mílíọ̀nù lọ́nà 30 náírà. Níbi tó wá dé báyìí sìn, gẹ́gẹ́ bí ìwé ìròyìn magazine ṣe gbé jáde yẹn, Premium Times náà sì gbé jáde bẹ́ẹ̀ wípé ọ̀rọ̀ yìí ti lágbára, ṣùgbọ́n a dúpẹ́ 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 dúpẹ́. Ṣẹ́ rí tí ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́ ni wọ́n ní ṣiṣẹ́, tán bá fẹ́ ṣiṣẹ́ wọn á ṣiṣẹ́. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, SP Abímbọ́lá Oyèyẹmí, ó ṣàlàyé ọ̀rọ̀ ní àná òde pé oníròyìn yẹn o, àwọn ti rí tú sílẹ̀ o, àwọn ti gbà sílẹ̀ o. Wọ́n ní ṣùgbọ́n nǹkan ò fararọ. Nígbà tí wọ́n débi tí àwọn arábí wà, wọ́n dààmú bulẹ̀ lù wọ́n. Àwọn yẹn náà wọ́n fèsì wọn. 45 minutes, ó lọ síbi wákàtí kan ìṣẹ́jú 45, 45 minutes ni wọ́n fi jọ kọjú ìbọn síra wọn tí wọ́n jọ bẹ̀rẹ̀ sí yìn kàkàkòkò kàkàkò. Ṣùgbọ́n àwọn tó jẹ́ ajínigbé yẹn wọ́n fara pa, fífarapa tó farapa, ọwọ́ àwọn ọlọ́pàá yìí dàbí ìgbà tó le ju tàwọn lọ. Wọ́n ní wọ́n sá lọ, wọ́n yìí sá lọ. Èyí gan ló jẹ́ kí wọ́n lè dóòlà oníròyìn yẹn. Ṣùgbọ́n ò ẹ gbọ́ dáadáa, lóòótọ́ wọ́n dòòlẹ̀. Kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn Frank Mba sọ wípé DPO Ọbalẹ́ndé Murphy Salami kó rí dájú pé òun dáàbò bo ẹni yẹn, òun ló ṣiṣẹ́ yẹn gangan jáde, ìyẹn Murphy Salami tó jẹ́ DPO ẹkùn Ọbalẹ́ndé. Ṣùgbọ́n wọ́n ní pẹ̀lú ẹ̀ náà ń rọ gbogbo àwọn ilé ìwòsàn tó bá yẹ pé ó bá fẹ́ tọ́jú ẹnikẹ́ni tó bá rí i pé ọ̀rọ̀ ẹ̀ gbà furasí kan pé iléeṣẹ́ ọlọ́pàá, nítorí pé àwọn tí wọ́n sá lọ yẹn tán jẹ́ ajínigbé yẹn, ọta àbọ̀n bà wọ́n o. Wọ́n lọ́ta àbọ̀n bà wọ́n, wọ́n ní wọ́n lọ lásán o. Wọ́n ní ó bà wọ́n pé nígbà tán ipá agbára ò fẹ́ ká mọ́ làwọn ṣe sá lọ. Ó wá kú bí wọ́n ṣe kí wọ́n rí dájú pé wọ́n tọpinpin àárín yẹn. Wọ́n ní wọ́n gbọ́dọ̀ wádìí dé gbogbo ibi tẹ́ kí wọ́n dé. Wọ́n nígbà tí wọ́n wádìí yẹn, wọ́n ní ìwádìí àkọ́kọ́ tí wọ́n wá tán fi mọ ibi tí àwọn ajínigbé yẹn tí wọ́n jí oníròyìn yẹn gbé lọ. Wọ́n ní agbègbè Ìdímù ní ìpínlẹ̀ Èkó ni. Ibẹ̀ gan ni wọ́n ti wá ń dúró de pé àwọn fẹ́ gbowó dé, àwọn fẹ́ gbowó dé. Ó ní bí wọ́n ṣe tàn wọ́n títí tán fi débẹ̀. Ṣùgbọ́n wọ́n ní ìgbà táwọn rí wọn, wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí dàbọn bò wọ́n, dàbọn bò wọ́n. Ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ̀yìn ṣá, ọkọ̀ oníròyìn yẹn Mọ́sù Camry ni. Tẹ́ bá rí ẹ̀jẹ̀ lára ọkọ̀ yẹn, kó lówó ṣàánú wa ni. Àwọn ará bíi ojú wọn lé wọn àmọ́jú kan jiyàn gbé. Gbọ́n kókó bẹ̀ ni pé a gbọ́dọ̀ sinmi, a gbọ́dọ̀ wá rọra, a gbọ́dọ̀ rẹpẹtì. Ikọ̀ Àmọ̀tẹ́kùn mọ̀ pé ń ṣiṣẹ́, ṣùgbọ́n jọ̀ọ́ Ẹ má tí ì sinmi, ẹ jí, ẹ má sùn o nípínlẹ̀ Ògùn, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ògùn. Ẹ jẹ́ kán ríṣẹ́ yín tẹ̀ ń ṣe, ẹ jẹ́ kán ríṣẹ́ yín tẹ̀ ń ṣe. Lóòótọ́ ẹ ti kọ́kọ́ ń gbìyànjú bọ́, ṣùgbọ́n ó kù ó kù nìbọn ró ni o. Mo kàn ń fi eléyìí ẹ̀ẹ̀nà yìí lọ́gbọ̀n ẹnu ni pé ohun tó bá ti yá kan kò yẹ kó tó pẹ́ mọ́. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí. Ẹ ti wò ó lónìí, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ yóò mọ̀ ju wa ṣe o. Kúlù wọ́n mọ̀ dáàbò ẹ̀bù wá, wọn ní jí wa gbé pẹ̀lú ọ̀rọ̀ owó náírà tó wà lóde báyìí tí gbogbo ẹ̀ ń fà á tó ń ṣẹlẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé ó ṣeé ṣe kí ìdẹ̀rùn díẹ̀ bẹ̀rẹ̀ sí máa wà, ṣùgbọ́n inú ìnira tán mọ̀ọ́mọ̀ kó wa sí ìyẹ́ Ọlọ́run ọba òbí wọn o lórí ọ̀rọ̀ owó yìí yóò ju wa ṣe láṣẹ Èdùmàrè. A ní sọnù, a tó sọnù, a sì ní fàkà kan jẹ̀kọ. Òṣì ló ń jẹ́ bẹ́ẹ̀, kò ní ta lé wa lágbára lọ́wọ́ Ọlọ́run lọ́ọ̀dẹ́ kó wa wa. Ẹ subscribe sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ jọ̀wọ́, ẹ gbìyànjú, ẹ bá wa ṣe yìí, ẹ bá wa subscribe sí, ẹ tẹ notification bell option all, ẹ share ẹ fáwọn ẹlòmíín kí wọ́n lè mọ ohun tí ẹ̀ ń gbádùn níkànnì yìí. Yóò máa ju wa ṣe láṣẹ Èdùmàrè. Mo nífẹ̀ẹ́.
Ní báyìí, ẹ farabalẹ̀ subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell option all, ẹ share ẹ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ́ ń gbádùn ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ máa wò ó nígbà gbogbo.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Ní báyìí, ẹ farabalẹ̀ subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell option all, ẹ share ẹ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ́ ń gbádùn ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ máa wò ó nígbà gbogbo.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.